مرحبا يا رمضان، مرحبا يا رمضان،
مرحبا يا رمضان، مرحبا يا رمضان.
جودي أرى إدالي فكري ببلا.
وسلم على محمد، صل وسلم على محمد،
صل وسلم على محمد، صل وسلم على محمد.
Al-i'tirafu, ìjẹ́wọ́, a ní méjì ni: ìjẹ́wọ́ rere àti ìjẹ́wọ́ bí. Kò sí tí mú ní jẹ́wọ́ rere bí bá ṣe bẹ̀rù Ọlọ́run. Kò sí tí mú ní jẹ́wọ́ aburú pé mo ṣe tí ọ̀dà, ìbẹ̀rù Ọlọ́run ní ìfẹ́ ni Ọlọ́run bá fẹ́ kọ́ máa ṣe. Ìjẹ́wọ́ ni òun náà bá ń wá ẹwọ já sí ẹwọ Suratu Tawba. Wa'tarafu wa ala thalathati alladhina khulifu an rasulillah. Ìtìráfù ẹ̀tún wo nínú ẹgbọ́gbọ́ ẹ̀tún níbi tí ìtìráfù bá tún wà wà ní Suratul Mulk náà. Bá a ṣe jẹ́wọ́, á wà á fi wọ abẹ́ ìwà foríjì mẹ́ta.
Ìjẹ́wọ́ rẹ̀.
Fẹ́ni ó ṣoore.
Fẹ́ni tó ṣoore.
Ẹ̀sìn ni o.
Ẹ̀sìn ni o.
Ẹ̀sìn ni o.
Ẹ̀sìn ni o.
Ẹ̀sìn ni.
Ẹ̀sìn ni.
Ó dùn mọ́ Ọlọ́run.
Ó dùn mọ́ Ọlọ́run.
Ó sì dùn mẹ́ni tí a bá jẹ́wọ́ rí fún.
Ó sì dùn mọ́ ẹni tí a bá jẹ́wọ́ rẹ̀ fún.
Àpé wọ́n jẹ́ ń sọ̀rọ̀ mi dáadáa.
Gbọ́ tẹ̀ ń sọ̀rọ̀ mi dáadáa.
Wọ́n mọ̀ pé mo ṣoore fáwọn.
Wọ́n mọ̀ pé mo ṣoore fáwọn.
Kódà wá dùn mọ́ ń tọ̀ ó tó lè máa pé má sọ ọ́ mọ́.
Tó bá tẹ̀ dùn mọ́ nítorí ó tún lè pé má sọ mọ́.
Yóò sì máa wù kọ́gbọ̀.
Yóò sì máa wù kọ́kọ́.
Torí ń wú Ọlọ́run kọ́ máa gbọ́ Al-Kùránì lẹ́nu wa.
Nítorí wọn Ọlọ́run ọba fúnra rẹ̀ kó máa gbá àlùbá ìlẹ́nu wa.
Yìí dùn mọ́ Ọlọ́run pé ọ̀rọ̀ mi ni wọ́n ń kà wọ́n.
Yín dùn mọ́ Ọlọ́run pé ọ̀rọ̀ mi ni wọ́n ń ka ni.
Àti wọ́n kà mí kúnnù ni.
Àṣé wọ́n kà mí kúnnù ni.
A sì máa dùn mọ́ Ànábì sallallahu alaihi wasallam.
A sì máa dùn mọ́ níṣẹ́ ńlá lọ́dọ̀ Muhammad.
Ẹ sì yóò bá Ànábì dáadáa. Kí ẹ máa ka hadith.
Kí ẹ máa ka hadith.
Èyí tó jẹ́ athar, àti èyí tó jẹ́ qawlan, àti èyí tó jẹ́ fi'lan. Tá Ànábì sọ, èyí tá Ànábì ṣe, àti èyí táwọn sàhábà ṣe lójú Ànábì tó faramọ́.
Èyí tí Ànábì sọ, èyí tí Ànábì ṣe níṣẹ́, èyí tí táwọn sàhábà ń ṣe lójú ayé Ànábì Muhammad, táwọn Muhammad faramọ́.
Ìmọ̀ ká ìmọ̀ wí ohun Ànábì sọ báyìí, Ànábì inú Ànábì náà wà.
Ìmọ̀ ká, ìmọ̀ tún wí, inú Ànábì náà máa dùn.
Láàbí máa sọ ọ̀rọ̀ dáadáa sẹ́ni tó bá ṣe dáadáa.
La máa fi ń sọ̀rọ̀ dáadáa sẹ́ni tó bá ṣe dáadáa.
Ṣùgbọ́n àwọn èèyàn fẹ́ ṣe mọ́.
Àmọ́ àwọn èèyàn fẹ́ ṣe mọ́.
Oore gangan wọn ò fẹ́ sọ mọ́.
Oore gangan tẹ́ ẹ ṣe fẹ́yàn, ẹlòmíì ò fẹ́ sọ fún lórí pé o ṣe báyìí fún mi.
Kó sọ báyìí kò fẹ́ sọ.
Kò fẹ́ sọ.
Ó lè ti dépò kọ́ máa wò pé ǹjẹ́ ní yẹ̀yẹ́ ara mi tí n bá ń sọ pé àáfàá mi nù.
Ìrìn débi pé ìjọ́wọ̀n ní ẹ̀yà ara òun tó ń bá tún sọ fún èèyàn pé àáfàá mi ní lágbájá.
Ǹjẹ́ ìní máa yẹ̀yẹ́ ara mi kí n wí pé eléyìí ṣoore fún mi rí?
Ǹjẹ́ ìní máa yẹ̀yẹ́ ara mi kí wọ́n máa sọ fún èèyàn pé lágbájá ìṣe fún mi rí?
Àìsísọ ẹ̀ṣẹ̀ ni.
Àìsọ ẹ̀ṣẹ̀ ni.
Sísọ ẹ̀sìn ni.
Sísọ ká fòrè mu olóore, ká sọ níwájú olóore, ẹ̀sìn ni.
Àìsísọ ẹ̀ṣẹ̀ ni.
Àti àìsọ ẹ̀ṣẹ̀ ni.
Fọ́lọ́run.
Fọ́lọ́run.
Àti fáwọn ẹ̀dá Ọlọ́run náà.
Àti fáwọn ẹ̀dá Ọlọ́run náà.
Ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì mẹ́.
Òun ni ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀.
Òun ni ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀.
Ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ náà.
Ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yìí.
Béèyàn bá sọ ẹ̀sìn ni.
Béèyàn bá sọ tó sọ fún lágbájá pé mo ṣe nǹkan báyìí fún ẹ láì dá o, bó ṣe sọ yẹn ẹ̀sìn ni.
Ìwọ Ọlọ́run mo ṣẹ̀ ọ́, ọmọ wa kà á ní ọ̀kan wo nǹkan lóru, ẹ̀sìn ni.
Ìwọ Ọlọ́run mo ṣe ẹ́, mo ṣe báyìí, mo ṣe àìdá, mo jalè, mo mutí, mo pààyàn, tó wá sọ fún Ọlọ́run lóru bẹ́ẹ̀, ẹ̀sìn ló fi ń sìn lọ́dọ̀ Ọlọ́run.
Yóò sì tètè foríjì ni.
Yóò sì tètè foríjì ni.
Fa'tarafu bi dhanbihim ti Suratul Mulki nù. Ẹ̀rí báwọn. Ẹ̀sìn ni tí ẹ bá sọ, ṣùgbọ́n sísọ náà ní ládàbí.
Àmọ́ sísọ náà ní ládàbí o, ó lẹ́kọ̀ọ́ o.
À ń bọ̀ wá bẹ́ẹ̀.
À ń bọ̀ wá bẹ́ẹ̀.
Ẹ bá ń wá àwọn àyà náà sí tòsí. Ó jẹ́ súrà mélòó nù? Jẹ́ mẹ́rin. Súrà àkọ́kọ́. Súrà kejì. Gáfír. Súrà kẹta. Mọ́líkì. Súrà kẹrin. Súrà tó Húdù ló tẹ̀lé Tawba. Lẹ́yìn Tawba ló wá kan Gáfír. Lẹ́yìn Gáfír ló wá kan Mọ́líkì. Àwọn àtúnrà àwọn àyà mi tó Tó pòwe mọ́.
Àwọn àtúrò àwọn àyà mi tó pòwe mọ́ bẹ́ẹ̀.
Jẹ́ tí ó máa jẹ́ tafsirul aya bil aya.
Tó jẹ́ pé àyà kan tó ń tó àyà míì.
Yóò máa jẹ́rìí ara wọn.
Tí ó máa jẹ́rìí ara wọn.
Ìyá fẹ́ ká sọ nítorí ìjẹ́wọ́ àwọn èèyàn sí bẹ́ẹ̀ mọ́.
Ohun tó fẹ́ tá a fẹ́ torí ẹ̀sán gangan ni pé ìjẹ́wọ́ yẹn àwọn èèyàn ò ṣe é mọ́.
Wọ́n jẹ́wọ́ rẹ̀, wọn ò sì jẹ́wọ́ ẹ̀ṣẹ̀.
Wọn ò jẹ́wọ́ oore fólóore, wọn ò sì jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ fẹ́ tọ́ṣẹ̀.
Ní wọ́n á jẹ́ kí ẹ̀ṣẹ̀ máa pọ̀ sí i.
Ó wá ń jẹ́ kẹ́ṣẹ̀ máa pọ̀ sí i.
Káwọn èèyàn máa kọ bí ẹni tó ṣẹ̀ tí ò jẹ́wọ́.
Káwọn èèyàn máa kọ bí ẹni tó ṣẹ̀ tí ò jẹ́wọ́.
Ẹni bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ pé mo ṣẹ̀ á ẹ̀sìn ni.
Ẹni bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ kó mo ṣẹ̀ ẹ̀sìn ni.
Àmọ́ ní ládàbí.
Àmọ́ ní ládàbí bá a ti sọ.
Àti sàwùsù lẹ́ẹ̀kan.
Àti sàwùsù lẹ́ẹ̀kan.
Ẹ̀tún sí ọkùnrin ń burú pọ̀.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الاعتراف حكم آية أكيد توبة وعلى الثلاثة الذين خلفوا.
وآخرون اعترفوا بذنوبهم خلطوا عملا صالحا وآخر سيئا عسى الله أن يتوب عليهم إن الله غفور رحيم. وعلى ثلاثة الذين خلفوا حتى إذا ضاقت عليهم الأرض بما رحبت وضاقت عليهم أنفسهم وظنوا أن لا ملجأ من الله إلا إليه ثم تاب عليهم ليتوبوا إن الله هو التواب الرحيم.
قالوا ربنا أمتنا اثنتين وأحييتنا اثنتين فاعترفنا بذنوبنا فهل إلى خروج من سبيل.
Èyí tí àkọ́kọ́ fẹ́ mú bẹ́ẹ̀, òun ni ti Suratu Tawba.
لقد تاب الله على النبي والمهاجرين والأنصار الذين اتبعوه في ساعة العسرة من بعد ما كاد يزيغ قلوب فريق منهم ثم تاب عليهم إنه بهم رؤوف رحيم.
وعلى الثلاثة الذين خلفوا حتى إذا ضاقت عليهم الأرض بما رحبت وضاقت عليهم أنفسهم وظنوا أن لا ملجأ من الله إلا إليه ثم تاب عليهم ليتوبوا إن الله هو التواب الرحيم.
Naam, at-tawba, ká túbá, al-hawba, ká bọ̀ padà, hawba, káàbọ̀, ọbọ̀, hawba, ọbọ̀, hawba, ọbọ̀, bọ̀, padà.
Hawba.
Al-awba, aw al-inaba, al-inaba, òun ni pé èèyàn dé pátápátá sọ́dọ̀ Ọlọ́run, ó padà yányán. Al-inaba ju hawba lọ, hawba ju tawba lọ. بعبارة القرآن وعبارة أحاديث الرسول صلى الله عليه وسلم. At-tawba, àyà rẹ̀ la fẹ́ mú wáyé. Olúwa sọ nínú Suratu Tawba, àmọ́ tààrífù rẹ̀ tá a ṣe ní ṣókí.
الاعتراف هو الإثبات والإقرار
Ìjẹ́wọ́ rẹ̀ àti ìjẹ́wọ́ bí náà ní ká là á mẹ́lẹ̀ wípé mo ṣe é.
نحو الخالق والمخلوق.
Ó lè jẹ́ lọ́kànkan Ọlọ́run, Ọlọ́run ṣe fún mi o. Á mo ṣe báyìí fọlọ́run, ẹ̀ síbi àmọ́ Ọlọ́run mọ̀ pé mo ṣẹ̀wọ̀n.
قولا وفعلا.
Ó sọ lọ́rọ̀ ni àbó ṣe níṣẹ́, ó sọ ẹ̀ṣẹ̀ lọ́rọ̀ ni àbó ṣe níṣẹ́, ó sọ ìjẹ́wọ́ lẹ́ṣẹ̀ ni àbó ṣe níṣẹ́.
وأهلا.
Àbó fi kọ̀ǹdíṣàn rẹ wí, kọ̀ǹdíṣàn ló fi ṣẹ̀ ni, kọ̀ǹdíṣàn náà ló fi jẹ́wọ́.
Ọ̀rọ̀ ẹnu ló fi ṣẹ̀ ni, ọ̀rọ̀ ẹnu náà ni ó fi jẹ́wọ́. Ìwà ló fi ṣẹ̀ ni tó hù níwà, ìwà náà ni ó fi jẹ́wọ́. Ìjẹ́wọ́ oore àti ìjẹ́wọ́ aburú kò ní jẹ́ èèyàn ní kéèsì wájú Ọlọ́run mọ́. Ó dà ní tó jẹ́wọ́ fún tó bá tún múra kankan, èé ṣe kí ló tó fẹ́ kó ṣe wàhálà rẹ̀ pọ̀.
وهو
Ṣé bóun náà lọ sọ báyìí? A máa rí bẹ́ẹ̀ tí túbá àti háúbà àti ìnábà tó bá clean, tó bá clear.
وهو أقسام.
Ó pín.
قبل الأخذ لصاحبه
Kó tó di pé àkà ń tọ̀ wọ́n á gbà mú ni kó ti jẹ́wọ́. Kó má jẹ́ pé wọ́n ó tì í gbá òun mú kó tó máa jẹ́wọ́.
أو قبض له
Àbí kó wá ká kò. Èyí ń jẹ́ tí ó jẹ́ ọjẹ́ tàrífù ẹ̀. Ìjẹ́wọ́ oore nígbà wọ́n sóore fún mi, mo gba oore. Ìjẹ́wọ́ aburú bá mo sì ṣe. A máa dáa kó tó di pé ilẹ̀ ó ka yàn.
Tọ́wọ́ bá ń bẹ, iná bá ń bẹ, gbogbo àwọn nǹkan wọ̀nyí a fi ń túnbá ni, àmọ́ ìtúnbá a fi ń jíwọ́, a fi ń jẹ́wọ́ ni, àmọ́ ìjẹ́wọ́ gbogbo ẹ̀.
Àfi ń jẹ́wọ́. Ìjẹ́wọ́ oore àti ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ẹ̀sìn ni.
Ìjẹ́wọ́ oore àtìjọ́wọ́ ẹ̀ṣẹ̀ ẹ̀sìn ni.
Àìjẹ́wọ́ oore àìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ ni.
Àìjẹ́wọ́ oore àti àìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ ni. Àmọ́ èyí tó fi ń da jù bẹ́ẹ̀ níbi ìjẹ́wọ́ òun náà ní pé kò ti jẹ́wọ́ kó tó ti pọ́n mú ọ, kó tó ti pọ́n ká ẹ mú, wọ́n wá ká ẹ mú tó wá lóun jẹ́wọ́, ìjẹ́wọ́ kọ́nù ò ṣe jẹ́wọ́ kó tó ká ẹ mú.
Ọlọ́run fi wá júwe pé laqad taba Allahu ala an-nabiyyi wal muhajirina wal ansari alladhina taba'uhu fi sa'atil usra min ba'di ma kada yazigu qulubu fariqin minhum thumma taba alayhim innahu bihim ra'ufur rahim.
لقد تاب
Wa ala thalathati alladhina khulifu hatta إذا ضاقت عليهم الأرض بما رحبت وضاقت عليهم أنفسهم وظنوا أن لا ملجأ من الله إلا إليه ثم تاب عليهم ليتوبوا إن الله هو التواب الرحيم.
لقد تاب الله على النبي والمهاجرين
Ọlọ́run ní mo ti fààyè túbálẹ̀ fún Ànábì wa Muhammad. Àṣẹ́bí èèyàn bá ṣẹ̀, wọn a máa túbá èèyàn bá ṣẹ̀.
والمهاجرين
Ṣé bí yóò bá ṣẹ̀?
Ajẹ́pà ànábì náà tó ṣẹ̀ ni.
Ṣé bí yóò bá ṣẹ̀ la máa tún bá àjẹpẹ́ ànábì náà tún ṣẹ̀ nù.
Ọlọ́run fẹ́ràn ànábì púpọ̀ bá.
Ọlọ́run fẹ́ ànábì Muhammad púpọ̀.
Ó ti foríjì kalẹ̀ kó tó ṣẹ̀.
Ó dẹ̀ ti forí jì kalẹ̀ kó tó ṣẹ̀.
Àtàwọn tó bá jáde ní Mẹ́kà lọ Màdínà.
والمهاجرين
Àtàwọn alárànṣe tó gbà wọ́n lálejò ní Màdínà.
والأنصار الذين اتبعوا في الساعة الأخرى
Àwọn tí wọ́n tẹ̀lé nígbà tí ilẹ̀ le.
من بعد ما كاد يزيغ قلوب فريق منهم
Ẹni jẹ́ kùlúbọ̀ ọgbà tẹ̀nuwínú mudafun ilayhi.
من بعد ما كاد يزيغ قلوب فريق منهم
Lẹ́yìn ìgbà tí ọkàn àwọn kan ti yẹ páwọn ò lè dúó mọ́. Níjọ́ tí ṣòro bá dé ẹni bá dúó tí ọ náà lẹ́ni rẹ̀ àkókà máa ń wá sáká.
الشدة.
Ẹ́ àkókà.
في الشدة من الشكر.
Ìsáàrù kí ló bí? Ìzáàrù gíná mina ṣukur. Ẹ̀hẹ́n, ìsáàrù gíná Táwí náà nù.
Mina ṣukur.
Táwí nù.
Káfóore mọ lóore, àṣé ìhun tí àwọn bàbá ń wí fún anáàrùn ni.
Olúwa ní àwọn tó dúró tà nábì ní àsìkò tó lè fi sa'atil usrati, lásìkò tí ò sóúnjẹ, tí ò sómi, tí ò sílé tí wọ́n sùn, tí ò sí fàyàbalẹ̀, gbogbo ẹ̀ lé kankankan.
من بعد ما
Min ba'di ma kada yazigu qulubu fariqin minhum, fariqin mina sahaba wa fariqin mina muslimina hanadha zagat qulubuhum. Àwọn kan tí wọ́n ti gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọn ò lè dúró mọ́ nígbà tí ilẹ̀ lè tógun dé tí wàhálà dé. Wọ́n bẹ́sẹ̀ sẹ́yìn.
ثم تاب عليهم
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ síbẹ̀ Ọlọ́run padà foríjì wọn náà ni pé wọ́n rí tó jù wọ́n lọ ni wọ́n yẹ sá.
إنه بهم رؤوف رحيم.
إذا نظرنا إلى عبارة القرآن ونصوص القرآن هذه لقد تاب في أول كلمة في أول الآية، ثم تاب في وسط الآية، ذكر سبحانه وتعالى كلمة تاب تاب مرتين، لماذا؟
Tá bá ní ká wòye dáadáa sí.
Tábáníká wo tábà méjèèjì tọ́lọ́wọ́ bá wí, ó wí lákọ̀ọ́kọ́ lókè, ó tún wí lẹ́lẹ̀kejì lọ́wọ́ àárín. Tábáníká wá wò kí ló dé tọ́lọ́wọ́ bá fi lo tábà tábà ní lẹ́ẹ̀mejì nínú àyà kan.
تكرار الكلمة إثبات الأمر.
Bí Ọlọ́run bá ti ní kí gbólóhùn kan pààrà lẹ́ẹ̀mejì, ń fi ń ṣe ìfirinlẹ̀ ìtumọ̀ kan ní pé ọ̀rọ̀ yẹn sẹ́ bó ti rí náà nìyí.
وتكرار الكلام توكيد.
Bí ọ̀rọ̀ bá ti wá di pé ń pààrà lẹ́ẹ̀mejì, ń ta kókó ọ̀rọ̀ nìmọ́lẹ̀ ni pé tí mo wí mo ti wí náà nù ni.
أثبته علم البلاغة.
Lọ́dọ̀ àwọn oníbàlágà wọ́n ti ń lò ní ni.
Ó lo táàbà níbi ìbẹ̀rẹ̀ àyà wọn, ó tún wá lo táàbà láàrin wọn, ó dẹ̀ mélòó? Ẹ wá rí, ẹ tún wá gbọ́ yé nígbà tó bá dé parí àyà kejì. Ọlọ́run forí jì ẹni tó bá ń túbà ni. Ọlọ́run ti rédí àti forí jì lójú ó fẹ́ túbà.
Ẹni ó bá túbá.
Tó bá wá rẹ̀ túbà, táàbà àtàkọ́kọ́ ni kọ́lọ̀ fi hàn wípé lọ rí túbà. Ó sì wà lẹ́nu ẹ̀ pé, ah, èmi ó túbà o, èmi ó jẹ́wọ́ o, ah, èyí lè mú mara o, yín sọ o, tí ọba dà ní ọ̀dà o, ìfẹ́ déwájú Ọlọ́run kó tó yanjú o, yín sọ káta yé yanjú ẹ̀ ní o, táàbà àtàkọ́kọ́ lẹ Ọlọ́run fi sí lẹ́mìí. Ọwọ́ àkókò ṣe ní táàbà ẹlẹ́kejì.
وعلى ثلاثة الذين
Innahu bihim
رؤوف رحيم.
Asọ́ba aláàánú lọ́lọ́run lójú ó fi mo fẹ́ túbá sí ẹni tí ń túbá lẹ́nu.
Àṣà náà lọ
Oníkẹ́ni tó sì fẹ́, ó fẹ́ ṣàánú ẹ̀, ó sì fẹ́ kẹ́ ẹ. Ní ló fi jẹ́ pé ó yẹ ká ṣe bẹ́ẹ̀ o. Ẹni tí máa ń mú jẹ tó rò pé ó mú jẹ, ó mú jẹ o. Nítorí ṣe gbóná ń bẹnu kúlà tọ́lọ́ ń tọ́jú ẹ̀ pamọ́ fún ọ. Níjọ́ tí ó bá dé, ó sunkún tí ò ní sẹ́ni tí ó rẹ̀. Àmọ́ wọ́n wá rí yanjú kó tó kó láyé. Àmọ́ àdàbí tá a fi yanjú ẹ̀, á fẹnu kàn án. Torí ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ níjọ́ míì, a tún máa dàbí pé èèyàn ń sakọ. A tún máa dàbí ẹni pé ń sọ̀sọ̀ pé kò sẹ́ni tí ó mú mi. A tún máa dàbí ẹni pé tí n bá sọ kí ni wọ́n ṣe. A sì tún máa jẹ́ encouragement burúkú, bad encouragement fún ẹni tí ń gbọ́ nígbà tó ń bá ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tó bá fi ládàbí sí. Ọ̀dà nísìn, a ní ká jẹ́wọ́ orí tọ́lọ̀ sí fún wa. Olúwa ní bá àmá bì ní mẹ́tì rọ̀bíkà.
Fáàdì.
Bọ́lọ̀ bá sọ lè kan fún ọmọ wí. Wọ́n wá lọ́kọ́ máa sọ fún yẹn pé ẹjẹ́ mọ̀ pé mo he 1 million kan bẹ̀ o. Mo mọ̀ he 1 million kan bẹ̀ o. Ọlọ́run ní á sọ ni o. Mo he owó kan bẹ̀ o. Ọlọ́run ní á sọ ni o. Mo he owó kan bẹ̀ o. Ẹ dákun, owó ní ọgbẹ̀yìn àbábúrú.
Aburú.
Tó fi gba aládàbí nù.
17 million ní bẹ́lá kàntì.
Ẹ̀hẹ́n, iye báyìí mo nílé. Kọ́dà mi ẹnu àpótí mi, kọ́dà bí mo ti dó iye báyìí nílé. Ọlọ́run ní a máa sọ tó ń bá ṣe fún wa lóore. Oore tó ṣe fún mi nù, mo ní ọjà sí. Tó fi jẹ́ pé ó ní ládàbí. Tọ̀ ká tó wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ náà, òun náà tún ní ládàbí. Kí ni ládàbí ẹ̀? Aya ní inna Allaha la yuhibbul jahra bis-su'i minal qawli illa man zulim. Kò ní wo Ọlọ́run kọ́ ọmọ kígbe ọ̀n tí ò dáa, kọ́ ọmọ lọ́gun tí ò dáa. Ah, hey, Ọlọ́run lọ́mọ yìí sì náà táwà sí ilẹ̀ yìí. Ah, ṣé ti dúdú ní ká sọ ni àbí ti pupa? Tí bọ̀rọ̀kìnní ní ká sọ ni àbí ti kérébété? Èyí tó yọ̀dí lásọ ni àbí èyí tó gbẹ́ndì? Ah, àwọn ọmọ sí nǹkan lẹ̀ yìí. Ọ wá ní kí ó dà, ẹ̀yin jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ nínú ọ̀nà kò ní ládàbí nú. Ọ̀ ń kọ́ wọn ní aburú nìyẹn. A fi sọ wípé ìkíní ní ládàbí tá a fi ṣe, èkejì ní ládàbí tá a fi ṣe. So, ìgbà tí ẹ bá sọ pé, ah, ẹ gbà mí, kí ló dé? Ah, wọ́n sunkún, wọ́n ń yíra lẹ́, kí ló dé? Mo rántí àwọn ẹ̀ṣẹ̀ kan tí mo ṣẹ̀ ni. Ah, tí ìbá ẹgbọ́n ní a máa sọ, bá máa sọ fún gbogbo yín, ẹ sábà ń bẹ lọ́hùn, ẹ sábà ń bẹ lọ́hùn, ẹ sábà ń bẹ lọ́hùn. Ẹ bó ní ṣe nu sàárè báyìí, bó ní ṣe ní àlùkìyámà báyìí, ó tún ẹ má sunkún mọ́, ọba aláforíjì lọ́lọ́run. Sẹ́rí ó ní ládàbí àbí ní ládàbí? Ṣé lẹ́yìn ń kọ́ èèyàn ni àbí ń kìlọ̀ fáwọn èèyàn? Àwọn ọmọ yìí má ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹni wọ́n ní bàbá, mo gbọ́ pé iná ṣe gbajúmọ̀, bí wọ́n ní a ṣe gbajúmọ̀, àwọn àfẹ́kẹ́ yìí ó ṣe gbajúmọ̀ báwọn. Gbajúmọ̀ eré ibú lásán, Ọlọ́run kan ṣàánú wa ni. Èèyàn má tún ṣe ibú mọ́. Ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀, ń sì fi ń kọ́ wọn ní ẹ̀kọ́ ta pè ní good.
Ẹ̀kọ́.
Àtà ìdá dọ́kátì àlẹ́ ìmúlá àrùdù.
حتى إذا ضاقت عليهم الأرض.
Ilẹ̀ wá fún mọ́ wọn torí pé ńgbà tí wọn àwọn sàábẹ̀ yòókù ò rí wọn. Ẹ̀ẹ́n, lágbájá ọ̀wá. Àmọ́ tó bá kan owó pínpín yóò pín, yóò wá pín wó. Ààrí ń bí iṣẹ́ níṣe o. Ẹ̀ẹ́ já máa wò wọ́n ràn. Báwọn tọ̀hún ti délé, wọ́n sálámà sí wọn, wọn ò dáhùn sálámà. Àwọn sàábẹ̀ yòókù ò dáhùn sálámà. Ṣé ńgbà tá a tó ogun dé, bá a bá dé mọ́, ṣe bẹ́yìn ti sá, ẹ̀ bá wa lọ. Títí wá kan wípé ìtàn sọ nínú tafsiri rẹ bá wo dáadáa.
Àwọn ìyàwó ilé wọn náà kí wọn. Àwọn ọmọ wọn náà kí wọn. Kí ló dé tẹ̀lé ànábì lọ, táwọn yòókù yìí lọ? Ilẹ̀ fún mọ́ wọn dénú ilé wọn. Ilẹ̀ fún wọn lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ wọn. Ilẹ̀ fún wọn lọ́dọ̀ àwọn alábàáṣe wọn pé ìwọ náà tún kí mi mọ́ ni, à ṣe kí ọ. Irú ọ̀tẹ̀lé wa lọ́ngbà ta ló síbẹ̀ rò pàdé dé ni. Àtá ìdádọ́kọ́tì àlẹ́ ìmúlẹ̀ àrùn ilẹ̀ fún mọ́ wọn.
بما رهبت.
Pẹ̀lú gbogbo tí ilẹ̀ ń kó ìbọn wọn lẹ́sẹ̀.
وضاقت عليهم أنفسهم.
Dọ́kọ̀tì àlẹ́ ìhẹ́m anfusuhum. Ẹ̀mí wọn náà wá fún pínpín mọ́ra wọn lápẹ́ kò lágbà báyìí. Mo kí Àkànbí kò dá mi lóhùn. Mo kárẹ̀ mo kọ̀ fún mi léṣe. Ìyàwó mi náà ti ẹ̀ dáná. Wọ́n ní ẹ̀yin tẹ́ ti tẹ́ jàmbá ànábì. Àwọn ọmọ wọn náà gbé adádì tẹ́ ṣe ọ̀dà o. Dọ́kọ̀tì àléhìm anfusuhum.
أنفسهم.
Ilẹ̀ fún mọ́ wọn, ẹ̀mí wọn náà fún mọ́ wọn.
وظنوا أن لا ملجأ من الله إلا إليه.
Wọ́n wá dán wá rí ìdànù, wọ́n wá dá wọn lójú ẹni tó sọ́nù sí wọ́n wá rò pé ó dá wọn lójú pé alla malja minallahi illa ilayhi, àwọn ò lè ráyè sábọ́ mọ́ Ọlọ́run lọ́wọ́, àfi káwọn padà sọ́dọ̀ Ọlọ́run. Ọ̀dọ̀ ànábì náà làwọn sì gbà. Á ànábì ẹja, ẹ má yẹ jẹ́ kí wọ́n wá bá wa wípé lọ kó wọn wá o. Ẹjẹ́ afárá wa lọ fún sí Ọlọ́run.
ثم تاب عليهم.
Tọ́ sẹ́ẹ̀rí báwọn nísìn, thumma taba alayhim. Ọlọ́run wá foríjì wọn pa wípé ó kọ́ wọn bí wọ́n ṣe hùwà àforíjì, bí wọ́n ṣe sọ̀rọ̀ àforíjì, bí wọ́n ṣe rìnrìn àforíjì. Táàbà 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 àkọ́kọ́ ni bọ́lọ̀ jù sí wọn lọ́kàn. Táàbà ẹlẹ́ẹ̀kejì ni àwọn náà wá ṣe níṣẹ́. Bó ni wọ́n wá ṣe? Ọlọ́run mẹ́ta wá ronú kẹ́gbọ́. Ẹ má wùlẹ̀ já lọ bẹ́ẹ̀ nìkan. Tẹ́tí rí?
Hilal bunu Umayya.
Ẹ má já lọ bẹ́ẹ̀ nìkan. Ẹ já lọ jòkó sí dìgì mọ́sálásí ànábì. A sì lọ lílọ sùn, àní jẹun àárọ̀, àní jẹun ọ̀sán, àní jẹun alẹ́, ẹ má ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bá ànábì bá rí wa táwọn sàábé òkú náà rí wa, a máa wo tí ó ṣẹlẹ̀. Wọ́n ti fúnra wọn ní punishment kí wọ́n tó fún wọn ní punishment. Wọ́n ti hásábà ara wọn, wọ́n sì mọ̀ hásábà ara wọn. Ẹ́ wọ́n sì kínú ni.
Wọ́n ti fún wa ní discipline kó tó di pé wọ́n gba punishment.
Wọ́n ti fún wọn fúnra wọn.
Fúnra ara wọn.
Ẹ̀hẹ́n, ní kíni?
Lọ́ fún wa ní discipline.
Àgbà àgbà wọlé. Discipline.
Fúnra ara wọn lọ́ fún wa ní discipline kó tó di pé wọ́n gba punishment.
Discipline.
Discipline.
Ẹ̀hẹ́n, ní
تاب عليهم ليتوبوا.
àwọn wo làwọn náà?
هلال بن أمية.
Àkọ́kọ́ ni Hilal ibn Umayya.
ثاني كعب بن مالكي.
Àti Káàbù ibn Maliki.
والثالث مرارة بن ربيعة.
Muraratu ibn Rabi'a, àwọn mẹ́ta ala salasa. Wọ́n wá lọ súra wọn dìgì. Níbi ẹja jẹ muhasaba nù. Kéèyàn fúnra ẹ̀ ní kó ṣe ìṣirò sí ara ẹ̀ pé ẹgbọ́n látàárọ̀ kí mò ń sọ, ta mo sọ̀rọ̀ dáadáa sí, ta mo sọ̀rọ̀ tí ò dáa sí, ta ni mo hùwà tó dáa sí, ìwà mélòó mo hù tó dáa lónìí, ìwà mélòó mo tí ò dáa lénìí. Èèyàn ń ṣe accountability ààrẹ kí wọ́n tó bá a ṣe. Hasibu anfusakum qabla an tuhasabu.
Èèyàn bá ṣe accountability ààrẹ ní kó tó di pé wọ́n bá wí, nítorí pé èèyàn gbọ́dọ̀ maintain kó tó sustain, kó má bàa collapse, kó lè retain ní.
ثم تاب عليهم ليتوبوا. إن الله هو التواب الرحيم.
Ọfẹ́ kúkú kó máa wé jù lọ. Náà, thumma taba alayhim liyatubu. Ọlọ́run ló kọ́ wọn bí wọ́n ṣe túbá. Tábà alayhim, Ọlọ́run foríjì wọn liyatubu kí wọ́n lè lọ́ọ́ túbá. Ẹni Ọlọ́run ọba ní foríjì ní masakọ sọ bẹ́ẹ̀.
Ẹni Ọlọ́run bá ní foríjì ní máa ń ṣakọ.
Yọ wá sí ọlẹ́mi pé jẹ́ ń túbá, fún ẹni mo ti ẹ̀fẹ́ túbá sí.
Yóò wá sí ẹlẹ́mìí pé yóò lọ túmọ̀ ọdún márùn pé kí ni fẹ́ lọ túmọ̀ sí.
Ẹja ẹja da ọgbẹ́ ẹ̀rú tí ó bá dà ní ọ̀dà.
Ẹja da gbogbo ẹ̀rù ká fọ́ lójú tó bá máa dà ló máa dà.
Fi Suratu Nun wal Qalam. Thumma fakkara wa qaddara. Fa qutila kayfa qaddara. Thumma abasa wa basara. Wastakbara. Ń rò wípé ọ̀rọ̀ lọ́nà Ànábì ń sọ yìí. Ó rorí sí wa qaddara.
Ó wá fi rẹ̀ pé yes, ọ̀rọ̀ Ọlọ́run ni.
إنه فكر وقدر.
Mo ní nímọ̀.
ذرني ومن خلقت وحيدا.
Ìdí ọ̀sẹ̀lẹ̀ fẹ́ni tí ń sagídí nìyẹn o. Tó rò pé àkíní ó ṣe fún mi? Tọ́ bá lè ronú pé jẹ́ ń túbá, tọ́ bá sì láyà láti lọ túbá, wàláhì Ọlọ́run yááfì rẹ̀. Kọ́lẹ̀ èèyàn náà yááfì rẹ̀. Tí ó bá yááfì rẹ̀, ó kù sọ́dọ̀ ẹ̀. Sóun náà lẹ́sẹ̀ ni. Sóun náà lẹ́sẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ni. Àmọ́ wà nídùú ọmọ Mùgírà iṣẹ́ Ọlọ́run ní dámidá, wà nábì dámidá. Sọ́láyà ni, tó ní ọ̀sẹ̀ tí ó mú un ni dámidá. Èmi nìkan mọ́ dáa.
وجعلت له مالا ممدودا.
Èmi mo fún lówó tọ́pọ̀ rẹpẹtẹ, ìyàwó pọ̀, ọmọ pọ̀, ń bímọ, wá ti bá obìnrin ó bímọ, wá ti ṣòwò ń lówó, ó ní nǹkan ọ̀gùn, ó nílé, àwọn ẹgbẹ́ kan ọba mọ́kànjọ náà.
وبنين شهودا.
Ọmọ tó yẹjú làwọn ọmọ rẹ̀, wọ́n kàwé, wọ́n ríwèé kà, ní tó bá gbà yìí mu là ń wí wọn. Wọ́n ṣiṣẹ́, wọ́n rówó, àwọn ọmọ rẹ̀ lówó náà tún lówó, àwọn ẹbí lówó, ìyàwó lówó, gbogbo ẹ rọrùn àwọn aláṣẹ bẹ́ẹ̀.
ومهدت له تمهيدا.
Mo sì sẹ́lẹ̀ rọ̀ fún. Mo sẹ́lẹ̀ rọ̀ fún. Tẹ̀mù yìí dà, mo mà hádà gbogbo nǹkan fún. Nǹkan kan ò lé fún ayé ẹ̀.
ثم يطمع أن أزيد.
Kò sí tí tó ń fẹ́ ju kí n tó ṣàlékún fún lọ. Kò jẹ́wọ́ oore tí mo ṣe fún. Kò sì jáwọ́ bí aburú láti máa ṣaburú. Kò sì máa olóore kan tó ní pé ẹnìkan ló sọ̀rọ̀ fóun. Súnmọ́ ẹ̀ tí máa wà ní àzíìdà. Òkè ló túkù tó fẹ́ gùn tó kù ipò tí ń wá ní. Ipò tí wọ́n ní ń bẹ lẹ́mìí ẹ̀.
كلا إنه كان لآياتنا عنيدا.
Ẹni pọ́lọ̀ mẹjọ rò pọ̀. Ọ̀dà tuntun kàkà fi bàlágà gbé. Láàrin ànábì mọ́ wo bẹ̀ mọ́.
ذرني
Ṣé ń dà ọ́ láàmú ni? Dà mí dà.
ومن خلقت وحيدا.
Ọlọ́run á bẹ̀rẹ̀ sí sèrègún. Èmi nìkan mọ́ dá fúnra mi, nǹkan dá rẹ̀, mo mọ̀ọ́mọ̀ dá rẹ̀. Ọ rẹwà, ọ fáìn, ọ sọ, ọ sìngbẹ̀lẹ̀. Ọ wà bọ́ sọ́mi, ó sìngbẹ̀lẹ̀, ọ dá délẹ̀, ó tún wá ro, ọ fáìn.
وجعلت له مالا ممدودا.
Òsì tí da àwọ̀rú kò sósì lára rẹ̀.
وبنين شهودا.
Mo tún fún ọlọ́mọ bí tọ́ àwọn ọmọ àrídùnnú ó di mẹ́ta àbí mẹ́rin.
ومهدت له تمهيدا.
Wọ́n ṣẹlẹ̀ rọ̀ fún gbogbo tó bá fẹ́ kọ́ máa di nírọ̀rùn lọ bí márùn-ún.
ثم يطمع أن أزيد.
Tí ń bẹ lọ́kàn rẹ̀ ní kí n sá máa ṣàlékún.
كلا إنه
Olúwa ní kàlà àìgbọ́dọ̀, Yorùbá ní àìgbọ́dọ̀, ní kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ ní jẹ́ bẹ́ẹ̀. Kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀.
إنه
Èèwọ̀ ni kàlà kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀.
إنه كان لآياتنا عنيدا.
Ó gbà wá àmì àwọn Ọlọ́run ní máa ta kò. Kò ní lẹ́nìkan kọ́ mọ́ sọ, kọ́ mọ́ sọ̀rọ̀ sí. Kò ní rí iṣẹ́ rẹ̀ kan kọ́ mọ́ dà lọ́gbẹ́. Kọ́sá kò nìkan, kọjá kò nìkan ló dáa jù ní gbogbo èèyàn. Níbi ọ̀rọ̀ rẹ̀, níbi ìwà rẹ̀, níbi ìrìn rẹ̀, Ọlọ́run ní dáadáa mi ń bọ̀.
سأرهقه سأرهقه صعودا.
Allahu Akbar. Ọlọ́run ní mo gbé ìgbé gòkè ìṣòro. Mo gbé gun òkè ìṣòro. Ní tí ń gun tí ń sọ, yóò gun èyí tí ò ní sọ. Sọ̀údà, òrìhíkòhù sọ̀údà. Mo gbé gun wàhálà òkè ìṣòro tí ò ní bọ́m̀bẹ̀.
إنه فكر وقدر.
Torí pé máa ronú, bó bá ronú pé ọ̀rọ̀ tí Muhammad ń sọ ọ̀rọ̀ Ọlọ́run ni wàkọ́ dára, ó lè fi rinlẹ̀ pé yes, ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ Ọlọ́run ni. Lóòótọ́ á rò pé ah, sáwà tún tẹríba fún àwa tá a ti gbajúmọ̀ Mọ́kà, ọmọ tí ò lẹ́nìkan yìí, tó ẹsẹ̀ wá nàró láti máa wá tẹ̀lé rárá. Ẹ sọ pé ò rí bẹ́ẹ̀. Èyí tọ́pọ̀lọpọ̀ àwọn àbá ṣe ń sìn.
Èyí tó pọ̀lọpọ̀ àwọn àfáà ṣe ń sùn nù.
Bọ́ bá ṣe wá sí, wọ́n sì bọ́ darí ẹ̀ kodò.
Bó bá ṣe wáàsí, wọ́n sì bẹ igi sọ́nà bòmí.
Nítorí kò sínú ìjọ wọn.
Nítorí pé òsínú ìjọ
Súfì ń ṣe bẹ́ẹ̀ lọ́nà tasawuf.
Súfì ń ṣe bẹ́ẹ̀ lọ́nà tàṣọ́rù.
Alùsùnà ń ṣe bẹ́ẹ̀.
Alùsùn náà ń ṣe bẹ́ẹ̀.
Illa al-mukhlisuna minhum. Àwọn tó ṣe mímọ́ nínú Súfì, àfàwọn tó bá mọ́nà alùsùnà.
Àyàfà tó bá dáa jù nínú wọn tó ṣe mímọ́ nínú Súfì. Àfàwọn tó mọ́ nínú alùsùn náà.
Oníkálukú gbà pé bẹ́ẹ̀ ni wọ́n ó ti dá òun mọ̀.
Ẹ̀rọ tí kálukú gbà pé ojú ọ̀nà tó ń tọ́ ẹni wọ́n ti dáhùn mọ̀.
Ni wọ́n ó sì ti rí nǹkan kó jọ.
Lòun ó sì ní nǹkan kó jọ.
Tí wà nínú ọmọ Mùgírá ṣe jọ́ náà nù o.
فقتل كيف قدر.
Ọlọ́run ní a ti ṣẹ́bi lé, kí ló ṣe tó fi rinlẹ̀ kó jíṣẹ́ ni tó tún gbà?
ثم قتل كيف قدر.
Ó tún tún sọ lẹ́ẹ̀kejì sẹ́kọ́ lọ́run ṣe tẹ̀kírà.
Àníṣe ibi dandan Ọlọ́run máa bá nítorí pé ó rí òdodo ọ̀tàkó.
ثم نظر.
Ó tún wá lọ rẹ̀ jókòó, ó tún ronú níbi ẹ̀mọ̀ gbọ́ ọ̀rọ̀ tí mò ń sọ yí ọ̀rọ̀ dáadáa ni. Àwọn yòókù ẹ̀ ọ̀gá kílẹ̀ ronú ọ̀rọ̀ ọmọkùnrin náà ní kílẹ̀ ń ro bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti máa fún ọ náà máa gbé má sípẹ̀ má bẹ̀bẹ̀ má bá lọ kò sí tí wọ́n ṣe fún ọ báyìí ayé iná alájọ wà ẹjá jọ máa pò ó. Òun náà wá rí pé ẹ́ náà sẹ́mi nìkan ń jẹ̀kọ́ sí irú ẹjá máa bá lọ.
ثم عبس وبسر.
Súnmọ́ àbáṣà ló bá fajúro, àbáṣà yà àbúsù wọ́n bá dijú mọ́rí ni ọba wo wípé ànábì fáyẹ̀ ànábì Jésù dodo àbáṣà anil haq wà àbáṣà anil sidq wà àbáṣà àǹtìbá ìhàk.
Ó rojú koko lórí òdodo, ó rojú koko lórí ọ̀nà náà, ó fọ́jú, ó fajúro lórí òdodo, òmójúkó mẹ́ẹ̀.
Ọmọjúkọ mbẹ́ wà báṣà lọ́ba tagun ń gbé rárá ọba wa mọ́kà ni àwa ti rí ṣe a ti bọ́ sáyé ayé ti mọ̀ wá ànígbà.
ثم أدبر واستكبر.
Lọ́ba kẹ́yìn sódodo ọkẹ́yìn sóòótọ́ wọ́sítàkìbára ọba gbé aṣọ àgbàlagbà ó gbé wọ̀ pé àgbàlá wa olówó ni wá gbajúmọ̀ ni wá tá láàmọ̀ ńlẹ̀ yìí ìsítákìbára ó pè rẹ̀ lágbàlagbà.
فقال إن هذا إلا سحر يؤثر.
Ntí ó wí ni pé ọ̀sán Al-Kùránì tí ń wọ̀ ẹ̀ lágbárí tí ń wọ̀ ẹ̀ lọ́kàn yìí idán ni, orin ni, ọ̀rọ̀ àjẹnú ni, àwọn kan ní kọ́ àwọn dà á láàmú àfẹ́ gbọ́ kì í sójíṣẹ́ Ọlọ́run.
إن هذا إلا قول البشر.
Ọ̀rọ̀ abara ni àwọn kan ní ń tọ́ ní kọ́ lọ́túnjú àjẹnú kan ní kọ́.
سأصليه سقر.
Ọlọ́run wá bẹ̀rẹ̀ sí ka àwọn ìyà tí ó jẹ. Èyí la fi ń sọ fún wa bí tá a yà lọ́bẹ̀ ni pé tọ́ ọ bá ti ródòdó ọ̀sẹ̀ bàbá rẹ ni, ọ̀sẹ̀ ìyá rẹ ni, ọ̀sẹ̀ àfá rẹ ni, ọ̀sẹ̀ ìyàwó rẹ ni, ọ̀sẹ̀ ọkọ rẹ ni, ọ̀sẹ̀ ọ̀gá rẹ ni, jẹ́wọ́ padà ń bẹ̀. Kọ́dà bí ò lè fìyà jẹ ọ́, ọba tí fìyà jẹ ní kọ́.
Ọba tí fi àjẹní kọ́.
Ọ́ sá mọ̀ pé o ti jẹ ẹ̀tọ́ rẹ̀ mọ́ tiẹ̀ náà ẹ̀kọ́ tá a fẹ́ mú bẹ́ẹ̀ nù. Lára pé àtàwùbà.
إني أراكم بخير وإني أخاف عليكم عذاب يوم محيط. ويا قوم أوفوا المكيال والميزان بالقسط ولا تبخسوا الناس أشياءهم ولا تعثوا في الأرض مفسدين. بقية الله خير لكم إن كنتم مؤمنين. وما عليكم بحفيظ.
يقول إلا اعتراك بعض آلهتنا بسوء. قال إني أشهد الله وأشهد أني بريء مما تشركون.
Ìbínú Ọlọ́run ó le ju ìbínú tara ayé lọ. Màá náà ni pé àwọn alágbára ayé là ń sá fún, àsá fún agbára Ọlọ́run jọ alkiyama. Àwọn aláwo, àwọn olóòṣà olóògùn, sọ́jà àtọlọ́pàá àtoníjọba àtàwọn amúni láàmà ń sá fún àní fẹ́ jẹ́wọ́. Làwọn Ọlọ́run wá ń sọ pé àwọn kèfèrí wájú alkiyama wọ́n máa sọ wípé ìnádáwọ̀nà wọ́n máa pè wọ́n.
لمقت الله أكبر من مقتكم.
Àwọn ọ̀gá wọn máa wá pè wọ́n pé àwa lọ̀gá aláwo ẹ̀ rí wa ni. Àwọn ọ̀gá olówó máa pọ̀ ọmọọṣẹ́ pé ẹ̀ rí wa ni. Àwọn ọmọọṣẹ́ wọn wá jẹ́ ọjọ́ alkiyama tó ti bọ́. Nígbẹ́ làmọ́kìtòlá ìbínú Ọlọ́run lónìí àkìbárù mímọ́ kìtì kún ìbínú tẹ̀ ń bínú sí wa láyé tá a fi tẹ̀lé yín tí ò pé wa tọ́lọ́run ju tiyín lọ lónìí àní dáhùn.
إذ تدعون إلى الإيمان فتكفرون.
Wọ́n ń pè wọ́n síbi ìmánì pé wá gbà fọ́lọ́run wọn wá gbà níjọ́ náà.
قالوا ربنا أمتنا اثنتين.
Àwọn ọmọ tí wọ́n ṣe kèfèrí láyé táwọn ọ̀gá gbé lọ síbi aburú. Ẹ pé wọ́n máa tàyàn pé lọ́ọ́ ṣe àǹbẹ̀lẹ̀ yìí láyé ní àyín àwọn ọmọ wa túbá lọ́dọ̀ ọlọ́jọ́ àlùkìyámà. Ìtìráfù bìzónúbì tàlùkìyámà ó ti léètì o. Láfi ní ká tèsí láyé. Wọn àpẹ rọ́bànà Olúwa bá ọ. Ẹ
أمتنا
أمتنا
àmọ́tánà sinatẹ́yìn ọ̀pá wa lẹ́ẹ̀mejì.
اثنتين. وأحييتنا اثنتين.
Ó tún jí wa lẹ́ẹ̀mejì.
فاعترفنا بذنوبنا.
Lónìí, à ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa pa ṣẹ̀wọ́ Ọlọ́run.
فهل إلى خروج من سبيل.
Ǹjọ́ náà wà táàfi bọ́nú yà yìí, táàfi ta, táàfi kó nu náà yìí. Wọ́n ti wà ń bẹ̀ ọ̀rẹ́dì. Ẹ dákun, ẹ tìráfù kọ́ alkọ̀bùlí lọ́dà ni àbí tìráfù bàdí?
Kí wọ́n jẹ́wọ́ síwájú ló dáa ni àbí kó tó pọ́n mu, àbí kí wọ́n wá jẹ́wọ́ kó wá jẹ́wọ́ gbà tán mu tán tọwọ́ bàtán tó kó tẹ̀ kẹ́kẹ́ sí lọ́wọ́.
Kọ́ tó mú. Èyí tìráfù eléyìí ti Suratu Gáfírì yìí, èyí tìráfù wípé ọwọ́ ti tẹ̀ wọ́n ni. Wọ́n máa sọ fọ́lọ́run pé àmọ́ta nẹ́sìnàtẹ́yìnì ẹ̀ẹ̀mejì lọ pa wá, kí ni màá náà báwọn ní zàìrí ọba tu ọ̀tọ̀ ni, báwọn ní báàtì ní ọba tu ọ̀tọ̀ ni. Wọ́n àyè ìtànásìnàtẹ́yìnì ó tún jí wa náà lẹ́ẹ̀mejì. Kí ni túmọ̀ ẹ̀? Àmọ́ta nẹ́sìnàtẹ́yìnì àkọ́kọ́ jókòó ká tó dáyé, àwa sẹ̀mí láyé. Wọ́n àmọ́ta náà ó tún wá tún wa pa tá a fi wá wọnú sàárè. Ṣe mọ̀ pé ikú di mélòó nù?
Méjì.
Ó di méjì. Àhàyẹ́ ìtànásínà tẹ́ẹ̀nì oyè wa ń gbà tá ń bẹ láyé. Hayatu qabla al-mauti nù. Alhayatu fil hayat, ìsẹ̀mínú ayé ni àkọ́kọ́. Wọ́n àhàyẹ́ ìtànà ba'da al-mauti náà ni ìgbéǹde alkiyama.
Sanatẹ́yìn.
Mẹ́rẹ̀ẹ̀rin ti pé àbí òpé?
Ó pé.
Mẹ́rẹ̀ẹ̀rin ti pé. Àmọ́ lọ́dọ̀ àwọn oníbàtì ní ọ̀tọ̀ ni. Ní jẹ́ záìd àwọn onítàsáwúfì. Àhàyẹ́ ìtànásínà tẹ́ẹ̀nì nígbà tá à ń bẹ ń kékeré tá a dá nǹkan kan mọ̀, òkú ni wá. Ọwọ́ ayè wá, àmọ́ tànà ni nígbà tá a kọ́kọ́ dáyé tá a mọ̀ nǹkan kan, ọpọlọ ò tí ì ṣiṣẹ́, ojú ò tí ì máa ríran, etí ò tí ì máa gbọ́rọ̀, òkú ni wá ń jọ́ náà. Torí kò sí yàtọ̀ tí ń bẹ láàrin ọmọ tá a ṣẹ̀ bí pẹ̀lú òkúta pé ń paradà díẹ̀díẹ̀.
ومن كان ميتا فأحييناه وجعلنا له نورا يمشي به في الناس كمن مثله في الظلمات ليس بخارج منها كذلك زين للناس ما كانوا يعملون.
Ń bọ̀ wá yá ọ̀hà rẹ̀ náà tún nù. Nura yamshi bihi fin nas laysa bi kharijin minha nasi. Suratul An'am, wọn Suratul An'am. Abẹ́rí Olúwa ní bàbá fẹ́ jíyàn á jí lẹ́ẹ̀mejì. Afaman ẹni ọjọ́ kú tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ọmọ wí, tí ọmọ kí ó, tí ọmọ wí.
كان ميتا فأحييناه
Àwa ni ọmọ rí kéwú ké, kọ́ máa rí kéwú kà, kọ́ máa mọ̀ wé.
وجعلنا له نورا يمشي به في الناس.
Gbogbo alájọ kàwé, gbogbo alájọ kéwú. Ẹni Ọlọ́run bá tún wá fún nínú rántí ó tún wá yàtọ̀ láàrin àwọn èèyàn. Ah, ẹ̀yìn náà àjọ kí ni bò ní a ti ń wí yìí tí ẹ tún fẹ́ yàtọ̀ sí tàwa yòókù.
Àwa.
Ẹ rí bàbá Mùdírù tí máa ṣe ni, bí bàbá sí Ádámù tí máa ṣe náà nù. Gbogbo àwọn tọ́lọ̀ máa ránṣẹ́ bẹ bá rí àwọn pòfẹ́sọ̀ tọ́lọ̀ ṣe ní agbárí, ẹ rò pé gbogbo kéwú àti ìwé ni wọ́n ti kó sí agbárí ni. Ẹ mọ̀ rò pé kí ni ọrú ọpọlọ wo leléyìí. Afúnni nura yamshi bihi fi nnasi. Afúnni mọ́lẹ̀ tí ó fi máa dá nǹkan mọ̀, dá nǹkan rí, dá nǹkan rí, dá nǹkan mọ̀ láàrin àwọn èèyàn yòókù.
كمن مثله في الظلمات ليس بخارج منها.
Á dàbí ẹni pé sáà lè fi wé ẹni tí ń bẹ nú òkun, inú òkun ló wà nú ìyá rẹ̀. Ó tún délé ayé tó ń bẹ nú òkun, wọ́n kọ́ níwèé kọ́ mọ́, wọ́n kọ́ ń kéwú kọ́ mọ́. Wọ́n bá tún sọ̀rọ̀ dáadáa ní kí ẹni tó bá ní kí lórí sí ẹni tẹ́ wí náà ní tẹ́ bá ti rí sí náà ni. Kò rí nǹkan kan mọ̀, kò rí nǹkan kan wí, sáà lè fi wé ẹni tó dá nǹkan mọ̀.
كذلك زين للكافرين ما كانوا يعملون.
Olúwa ní bá ti ṣe lẹ́sọ̀ fún gbogbo àwọn kèfèrí tí ó dá nǹkan mọ̀, tí wọ́n bá ń ṣe ó jọ wọ́n lójú. Àwọn nǹkan èébú ni lọ́jọ́ wọn lójú. Wọ́n èsì gbajúmọ̀, wọ́n ṣépè léèyàn lọ́jọ́ wọn lójú. Wọ́n bú àgbàlagbà, wọ́n yẹ̀yẹ́ àwọn ẹni Ọlọ́run ní ó jọ wọ́n lójú. Bẹ́ẹ̀ ni wọ́n ti máa rówó, ni wọ́n ti máa rí jẹ, ni wọ́n ti máa rí mu. Zuyyina lil kafirina ma kanu ya'malun.
يعملون.
Amattana sinatayni wa ahyaytana sinatayni la túndélẹ̀. Ẹni tọ́lọ́run yè láyé, tó tún yè ní alkiyama, àwọn tí wá yè níṣẹ́ o, wọ́n àtàràfúnná bí dhunubina, gbogbo ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀ láyé.
فاعترفنا بذنوبنا
Kò sẹ́ni ó mutí jù wá lọ, kò sẹ́ni ó ṣe ṣìnà jù wá lọ, kò sẹ́ni ó jalè jù wá lọ, a sì lọ mọ́sálásí, a sì gbà fọ́lọ́run, a jẹ́wọ́ fún Ọlọ́run.
فهل إلى خروج من سبيل.
Olúwa sáà lè rọ́nà tá a fi bọ́ bí wàhálà yìí báyìí. Ṣé ẹ ríru ìtìráfù yẹn bàádì ni?
Ṣé irú àwọn ìjẹ́wọ́ bẹ́ẹ̀ yẹn ìjẹ́wọ́ ìgbẹ̀yìn ni?
Ìgbẹ́yìn yẹn ó yẹ kó ti ṣe ṣáájú.
Wọ́n tó yẹ kó ti ṣe síwájú nù ni.
Ẹ wá jọ jẹ́wọ́ àti Fẹ́mi àtiwọ́ náà láti lè jẹ́wọ́ oore ẹ̀mẹ́jọ ti wá lójú.
Kò jẹ́ wá àtúnfẹ́mi àtiwọ́ náà.
Láyé tá wà ń bẹ̀ yìí o. Láti lè jẹ́wọ́ aburú tá a bá ṣe ẹ̀mẹ́jọ ti wá lójú. Èyí ò ní pẹ́kúnlẹ̀ tó bá ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Ohun kí wọ́n ní iná ni. À, Ń bó ní lọ ọ̀dọ̀ yìí náà ní mọ́. Sẹ́mi wúlà ha sàyíká wà yíyá. Tí ọmọ bínú húúú ẹ̀rọ pípa míì tí àrá bá sán àbí tí atẹ́gùn bá ń bọ̀ tó jò ń bọ̀ ẹ máa gbọ́ gbúgbàgbàgbà tí ọmọ sí pàánù tí ọmọ sí ń bó nílò atẹ́gùn ni ọ̀dọ̀ wọn náà ní ń bọ̀. Ẹ bá wá gbọ́ bẹ́ẹ̀.
أكاد تميز من الغيظ.
Iná àtàtẹ́gùn burúkú yóò máa bínú, yóò fẹ́ lè fàya níbi ìbínú. Ẹ̀ka àdùtàmọ̀ ìyá sùnmìnà lọ́gẹ́ yìí sì ìbínú tí náà yẹn ń bínú yóò fẹ́ lè fàya kọ́ fa ntọ́ bá ti rí ya.
كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير.
Ìgbàkúgbà tí a bá ti kó àwọn nǹkan bí ẹgbẹ̀rún àìmọye tí wọ́n kó wọn dà síná, inú ni máa dàlà sótún kù. Bàbá tó kó wọn dà síná, yóò ní máa dàlà sótún kù. Alẹ́ mímọ̀ sí ibi sáwọn tó lè rí sí iná ni wọ́n máa béèrè pé kò tí ì tó. Torí ńgbà táwọn náà ń bẹ láyé ẹ̀ṣẹ̀ kan ò tó wọn. Bàbá ṣe yìí tán, wọ́n tún ṣe yìí. Torí pé bí ẹ̀ṣẹ̀ wọn, wọ́n ń jẹ ń bẹ̀, wọ́n ń mu ń bẹ̀, wọ́n ń rí ṣe ń bẹ̀, wọ́n ń gba yìí ń bẹ̀, wọ́n ń sọlá ń bẹ̀, wọ́n ń sayé ń bẹ̀. Bẹ́ẹ̀ náà wá ní bá dálùkìyámà iná ìyà oríṣiríṣi àníwá ọ̀làdà.
Onírànà ìyà ni ọmọ jẹ wọ́n.
Kí ni wọ́n máa wá ṣe? Wàá fún omi dábẹ̀hìn. Wọ́n máa wá jẹ́ oúnjẹ àlẹ́ pé lóòótọ́ làwọn mutí, lóòótọ́ làwọn jalè, kọ́lọ̀ fèrè jìn wá náà ni ó ti lé.
Ó ti lé, ló ti kọjá.
Àlẹ́ ìtẹ̀rọ́fù kọ̀bùlí ló dáa.
Kẹ́yìn tún bá síwájú ló da kó tó mú yàn.
Kọ́lọ̀ tó mú.
Kọ́lọ́n tó mú.
Ìtẹ̀rọ́fù bàdí ó ti late.
Kọ́lọ́n kẹ́yìn wá máa tún bá lẹ́yìn ìgbà tó ọwọ́ ti bà á tán, ó ti late.
Ìyá ló mú ṣe yíhun.
Ìyá ló mú ṣe lẹ́yìn.
Kì í ṣe kó tinú fẹ́ wá.
Kí epo tinú ìfẹ́ nú ẹ̀ wá.
Àmọ́ bí ọba ti jẹ tó bá lè tètè ṣe ọmọ dá o.
Bí Yorùbá ti jíyàn bí ẹ bá lè tí ó dáa.
Náà.
ومن يعمل سوءا أو يظلم نفسه ثم يستغفر الله يجد الله غفورا رحيما.
Olúwa lẹ́ni tó bá ṣe àìdá kan, ìyàtọ̀ sí mọ̀ ìsìnmán.
ومن يعمل سوءا
Ṣúà ó ṣàìdá kan.
أو يظلم نفسه.
Àbó ṣe àìdá fúnra ara rẹ̀ gangan lára ẹ̀ṣẹ̀ tó gbọ́. Ní ẹ̀ṣẹ̀ àìdá fún rẹ̀. Ṣe wà pé ẹ̀ṣẹ̀ mẹ́ta lẹ̀ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ tá a fi ṣe Ọlọ́run, ẹ̀ṣẹ̀ tá a fi ṣe ẹ̀dá, ẹ̀ṣẹ̀ tá a fi ṣẹra ẹni. Tó bá yẹ kó wọn náà lọ ṣẹra rẹ̀, mọ́sálà mọ́sálà, ó jẹun, ó sì lówó lọ́wọ́, ọwọ́ àrílù rẹ̀ nígbà tó ìgbé ọ. Àwọn yàrá pé wọ́n sàṣì ni, wọ́n sàṣì, wọ́n sàṣì mi ò, èmi ní jẹun àárọ̀, èmi ní jẹun àárọ̀ o, èmi ní jẹun àárọ̀ o. Èyí ìròyìn tí ó tún mú ọ ṣẹ lọ́hùn lára àwọn ẹ̀dá tó máa róró, ó ti gbé kú o. Tọ́ba wa lè tètè jẹ́wọ́ padà, ara rẹ̀ náà lọ́sẹ̀ ní, Ọlọ́run lọ́sẹ̀ ní, ẹ̀dá kan lọ́sẹ̀ ní.
ثم يستغفر الله.
Àwọn akọ́lọ̀ foríjì mi o.
يجد الله غفورا رحيما.
Èèyàn bá Ọlọ́run lọ́lá foríjì tí ó tún wá kẹlu ẹ̀ lẹ́yìn náà.
ومن يكسب إثما.
Ìdákejì ẹ̀rẹ́ ọ̀kan jẹ́ opposite, ó lè jẹ́ ṣíṣe, ó lè jẹ́ sísọ, ó lè jẹ́ níwà, ṣúà ní ṣúà jẹ́ kódà kódà náà ni. Ifman ọlọ lórí bóyá ń tá a jẹ àti ń tá a ṣe. Ń tá a ṣe àti ń tá a jẹ ismu ni. Ṣúà ó jẹ́ ìyá tó kó isimu sínú, ṣúà kó isimu sínú. Isiman bẹ́sẹ̀ náà ti wò ó kéré tó isimu ni. Ṣúà ó burú ju báwọn wo èyí tó wọ́n ké ó ní márífà ní àbí tẹ̀lifíìn bí ṣúà yẹn. Tẹ̀lifíìn náà ni isma náà ń kọ́ tẹ̀lifíìn náà ni. Ṣúà lágbà ọkẹnu lógẹ́tà, isma wà nínú ṣúà ni. Khati'a náà wà nínú ṣúà ni. Ẹ zambu náà wà nínú ṣúà ni. Ṣúà kódà kódà náà ní jẹ́ kódà, gbogbo ọ̀ràn tí ń jẹ́ kódà ní jẹ́ ṣúà. Èyí tó bá wo ṣe ń bẹ́ẹ̀.
ومن يكسب إثما فإنما يكسبه على نفسه.
Ẹ̀ṣẹ̀ tó bá ṣẹ̀ yẹ ṣẹ́ra rẹ ní tọrọ padà gbẹ̀sẹ̀ ẹni tó fi ṣe lẹ́ni tí ń sunkún òní lẹ́kún tí ẹ mọ̀. Ó gbé lówó ni o, ó sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn láì dá ni o, ó ṣe jàǹbá fún ni o, ó dá lọ́nà ni o, ó ṣàbòsí fún ni o, ó ń gbádùn lónìí nù, ó ṣe fún rẹ̀ ní Sayyidina Ali karramallahu wajhahu.
Wọ́n máa lọ dúpẹ́ fún kó ṣe wọn ní òun ò sóore fẹ́ nìkan o. Òun ò sì sábúrú fẹ́ nìkan, wọ́n ní kí ni túmọ̀ ẹ̀? Nítorí kọ́lọ̀ àyà iná lọ́ka. Pé máa ń
يكسب إثما
ẹni bá ṣe àìdá kan, ẹ̀ṣẹ̀ kan.
فإنما يكسبه على نفسه.
Ó ṣe fúnra rẹ̀ ní ọgbẹ̀sẹ̀.
وكان الله عليما حكيما.
Ọ̀jọ̀gbọ́n lọ́lọ́run, olóye lọ́lọ́run.
ومن يكسب خطيئة أو إثما.
Bí ẹ bá wá sì sọ, àbó sì ṣe, àbó sì wà wù tó ṣe tọ́jú wá pé à ìmọ̀ pé báyìí ní òrì, à ó yí mi lọ́wọ́ ni, ẹ foríjì mi, ẹ ṣàánú mi, à Ọlọ́run foríjì mi, tó bá jẹ́ tọ̀dọ̀ Ọlọ́run, à ẹ̀dá tó ṣe wá lọ bá pé foríjì mi. Àti àtàn tó jẹ́ by mistake, ẹ̀kẹ́ khatawu ń bẹ, amudu ń bẹ, síbò rẹ̀ amudi ń bẹ. Ẹ̀ṣẹ̀ tí yẹn bá ṣẹ̀ jẹ́ pé khatawu ni, ó kàn sì sọ briefly, kò tiẹ̀ ká kún. Wọ́n wá ní tó ṣe yóò dáa, àwọn ọmọ bẹ́ẹ̀ o, ẹ foríjì mi.
Mistakenly.
Tó tún ṣagídí mọ́. Àbẹ́ ìtọ́ wá ṣẹ̀ náà tó mọ̀ pé á kíní yìí ẹ̀yìn sọ̀rọ̀ pé báyìí náà jẹ́. Tó bá ti lè ṣagídí mọ́ lórí ẹ̀.
ثم يرم به بريئا.
Ẹ̀hẹ́n, tí ó bá ṣagídí mọ́ ni ó tètè ránu Ọlọ́run. Àmọ́ tó wá ń ṣagídí. Ẹ wọ́n ṣẹ̀ṣẹ̀ ń gbé yẹn lówó ni. Ẹ̀ ń já ìlú lè ní. Bàbá bá ló mẹ́sàn ní kíni. Ẹ sọ fóun náà ṣe kó ṣe sì náà rí.
Ẹ̀yin ṣerú ẹ̀.
Ìwọ ṣe tiẹ̀ ọ̀fẹ́ túbà ọwá pé sóun náà ṣe rí ni. Àrùn gbogbo ayé nìyà. Ẹ wá lè jẹ́ pé ìyàwó mi kó máa bá ìyàwó tèmi náà kó máa bá sùn. Ìyẹn ti lọ nìyẹn. Kò túbà rárá, ní tí wọ́n ń wọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí ń fẹ́ fi ọfẹ́ fi bọ́ ń bẹ̀.
فقد احتمل بهتانا وإثما مبينا.
Ìtàmẹ́lá bòhùtánà wa isma mubina, ó ti gbé ẹrù tí ò ní lè sọ. Bòhùtánà ni ẹ̀ṣẹ̀ ńláńlá, isma mubina ẹ̀ṣẹ̀ tó tún fojú hàn torí pé kò jẹ́wọ́, kò sì fẹ́ jẹ́wọ́. Ń túmọ̀ wípé al-i'tirafu bil jamil lil jamil méjì ni. Ká jẹ́wọ́ rí fẹ́ni tó ṣe rere láyé ní àyín. Tó bá tún yá ká tún máa jẹ́wọ́, kódà bá bí ò sí ń bẹ̀ mọ́ ká máa jẹ́wọ́ lẹ́yìn ẹ̀. Al-i'tirafu bidhunub qabliyan, ká jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ kó tó di pọ́lọ́ òun mu wa. I'tirafu bidhunubi ba'diyya kì í bá mọ́ o. Gbogbo wa tá a wà lẹ́nu ẹ̀ tá à ń ṣe sàmárì lọ́wọ́ ọ̀pọ̀ sọ́dọ̀ wa. Àwa tẹ̀ ń pé tì náà láàfá ọ̀pọ̀ sọ́dọ̀ wa. Ẹni bá fẹ́ bẹ̀rù Ọlọ́run tó sì fẹ́ ránu Ọlọ́run pẹ̀lú àwẹ̀ yìí, kó tún má dẹ́sẹ̀kẹsẹ̀ mọ́, kó túbà mi tí máa ń ṣe lọ́wọ́.
الذي
Àtàwọ́bà nù ni.
Kí èèyàn.
Tàwọ́bà máa ṣe ọmọ sí kìfàrù dání lẹ́nu. Asàfúlà asàfúlà 10 100,000, 1 million. O tún lọ sí mí túbà gúnugúnu tàwọ́bà nù. Àmọ́ háwọ́bà òun ni pé ó ti túbà yìí òun kò wá débẹ̀ mọ́. Kò débẹ̀ mọ́. Kò ṣe é mọ́. Ọkà lásànú ẹsẹ̀ wọn. Èèyàn ò lè wà láyé kọ́ mọ́sẹ̀ o. Ìyẹn ni pé ń sá fún. Ẹlẹ́ẹ̀kẹta ẹni ìnáàbà, ìnáàbà ila Allah. Ìnáàbà ọ̀sá kò sábà rọrùn fún yàn. Máa sábà jẹ́ kí yàn dàgbà tán. Ìnáàbà ila Allah.
Total submission.
Yàn sọ mí ti ara ẹ̀ pátápátá. A máa sábà jẹ́ kí yàn dàgbà tán. Irinṣẹ́ ẹ̀ṣẹ̀ ó ti kú lára. Àwọn tó ní ìnáàbà nígbà ọ̀dọ́ ǹde, àwọn ànábì ní sábà máa ní. Wa anibu ila rabbikum, ẹ padà tán yányán. Qawlan wa fi'lan wa halan. Àtọ̀rọ̀ ẹnu àti ìrìn ẹsẹ̀ àti wíwòran àti gbígbọ́. Á nǹkan Ọlọ́run ọ̀fẹ́, ńgbọ́ Ọlọ́run ti fẹ́ mí náà fẹ́, kọ́dà bí ìyà ọba jẹ mí nítorí ẹ̀. Ọlọ́run wífà nábì Dáúdà ó fi ròyìn ẹ̀ wípé ẹrú wa ni, ó padà sọ́dọ̀ wa. Ó wífà nábì Àyúbà, ó fún wa nábì kọ̀ọ̀kan. Ìmọ̀ sábà jẹ́gbẹ̀yìn ayé. Ẹni Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ fún níbẹ̀rẹ̀ ayé, á tọ́ bá ṣe tá ní òṣèwá ní dààmú ẹ̀ lókù. Torí táwọ́bà àṣetáni tó máa ríṣẹ́ sí mbẹ̀. Háọ́bà àṣetáni máa sábà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àmọ́ ń tọ̀hún ti de egun mọ́ Ṣètáni lọ́rùn níbi háọ́bà. Ṣùgbọ́n ìnáàbà òun Ṣètáni ò lásìkò fún. Tọ́ bá yọ báyìí Ṣètáni ọ̀họ̀ ni. Pé eléyìí ti bọ́ lọ́wọ́ mi o. Torí ìmọ́lẹ̀ òun ti wà lára ẹ̀ bí ẹ̀ màláìkà ní òrì. Àtàwọ́bà wàlháwọ́bà wàlínáàbà Ọlọ́run tàbí ọ̀rọ̀ wa lọ́rùn.
آمين.
Subhanallah.
وبحمده سبحان الله
Ẹni wọ́n bá tọrọ dáríjì lọ́dọ̀ ẹ̀.
Ẹni ọba tọrọ ìdáríjì lọ́dún ẹ̀.
Wọ́n rántí kò náà lẹ́sẹ̀ o.
Ó rántí kó náà lẹ́sẹ̀ o.
Wọ́n tó wá ń tọrọ dáríjì náà.
Ìwọ náà tó ń tọrọ ìdáríjì náà.
Sígà dáríjì ń bẹ lẹ́nu.
Sígá ọ̀rọ̀ gbólóhùn ká foríjì níbẹ̀ lẹ́nu.
Kìí ṣe takọ.
Kì í ṣe takọ.
Sígà ìwà dáríjì náà sì ń bẹ lára.
Gbólóhùn ìwà ìdáríjì náà ń bẹ lára.
Kéèyàn ó sì ṣe pé mo ní ìjà foríjì yín.
Kéèyàn ó lè máa ṣèṣe pé mo ní ìdáforíjì yìí.
Kìí ṣe pé kò ṣe kátà kò tún ṣe mí o.
Kì í ṣe pé kò ṣe kán tó kó tún ṣe míì.
Wàjìnàbà tí ó padà sọ́dọ̀ Ọlọ́run pátápátá.
Kéèyàn kò níbi ìwà àbàjẹ́ kó padà sọ́dọ̀ Ọlọ́run pátápátá.
Yóò jẹ gbogbo ó pé síbẹ̀.
Òun náà jẹ́ gbogbo ẹ̀ pé síbẹ̀.
Ọlọ́run ṣàfihàn wa lọ́rùn.
Ọlọ́run forí ẹ̀ṣẹ̀ wa jì wá.
إسرافنا في أمرنا.
Gbogbo ìkọjá ìwọ Ọlọ́run ó súpò fún wa.
وثبت أقدامنا.
Ọlọ́run jẹ́sẹ̀ wọ́n múlẹ̀.
وانصرنا على القوم الكافرين.
Ràn wá lọ́wọ́ níbi gbogbo ẹni bá lókun bí tá gbà.
ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا.
Bá a bá ṣe mistake àbá gbàgbé lákùnmọ́ gbà wá mú Ọlọ́run.
ربنا ولا تحمل علينا إصرا.
Ọlọ́run mọ́ di ẹrù ńlá lé alẹ́ rí.
كما حملته على الذين من قبلنا.
Ó ti di fáwọn kan síwájú wa.
ربنا
Ọlọ́run o.
اغفر لنا ذنوبنا وارحمنا وأنت خير الراحمين.
Dákun foríjì wá gbogbo ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀ kó sì kẹ́ wa wọlọ́mọ yẹn kẹ́.
واغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان.
Gbogbo àwọn tí wọ́n ti síwájú wa tí wọ́n ti lọ, Ọlọ́run foríjì wọn àtàwọn náà.
ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا.
Dákun má fi ìdọ̀tí sọ́kàn wa fáwọn tó ti lọ.
ربنا إنك رؤوف رحيم.
Torí pa láàánú oníkẹ́ nìwọ Ọlọ́run.
رب اغفر وارحم وأنت خير الراحمين.
Ọlọ́run kẹ́ wa kó ṣàánú wa wọlọ́mọ oníkẹ́.
وربك الغفور ذو الرحمة.
Wọn náà sọ pé wọn lọ oníkẹ́ tó sì láàánú púpọ̀.
رب اغفر وارحم وأنت خير الراحمين.
Wá foríjì wá kó sì kẹ́ wa Ọlọ́run ọlọ́mọ yẹn kẹ́.
ما غفر لي ربي وجعلني من المكرمين.
Nígbà tó ti sàpẹ́lẹ́ tó ti ṣàforíjì fàpẹ́lẹ́ kún fún Ọlọ́run.
À ń ṣiṣẹ́ à ń ṣe ò ọba mi Olúwa, gáfírù wá foríjì wa, má ṣe bínú sí wa, gàfúrù wá foríjì wa, má ṣe bínú sí wa.
مرحبا يا رمضان، مرحبا يا رمضان.